Ọba jíjẹ ìsìnkú oníṣẹ̀ṣe o, torí ẹ̀yin ignorance ẹ pọ̀ àtàwọn ọba kan tí ò gbọ́n, ẹ máa ranjú hàn pé nígbà tó mọ̀ pé òye ṣẹṣẹ, kí ni wàá jọba fún? Ipò ọba kì í ṣe, kò í ṣe fún oníṣẹ̀ṣe o, ipò olórí ìlú ni. Ó tún sọ Òṣùgbó àti gbogbo ẹgbẹ́ òkùnkùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó wà káàkiri nílẹ̀ Yorùbá àti Fẹ́mi àti Iléṣà ni ìwà criminal act ni. Òfin Nàìjíríà, criminal law Nàìjíríà ò fààyè gba ẹgbẹ́ òkùnkùn. Ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ìwà tá a máa ń wù, tá a kóra wa jọ, tá a sọ wípé ọba kan ti kú o, odidi ọ̀sẹ̀ nílé ṣàlàyé odidi ọ̀sẹ̀ kan, ẹ má jáde o, àti ọjà pa, ìwà tí ò bá òfin mu, illegality ni. Kò sí tó jẹ́ culture and tradition tó bá ti tako òfin o. Wọ́n yìí sọ fún yín ni o. Ẹ̀yin ìran Yorùbá, ẹ̀yin ìran aládé, ẹ yé tẹ ojú òfin mọ́lẹ̀ all in the name of culture. Àwọn tó jọ̀gá yín, àwọn tó kàwé ní yín bí àwọn Wọlé Ṣóyínká, ó yẹ kí wọ́n enlighten yín ní gbogbo àwọn kìíní yìí. Máa ṣe ẹgbẹ́ òkùnkùn, gbogbo ẹ̀yin Òṣùgbó yẹn, nínú òfin Nàìjíríà, ìwà ọ̀daràn ni. Òun lábẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ gbé eégún jáde, kí wọ́n máa na àwọn èèyàn, kí obìnrin má lè jáde. Kò kí ṣe pé kò bá ọpọlọ mu nìkan, kò bá òfin mu. Gbogbo àwọn agbófinró rẹ̀ ń sòótọ́ fún yín, àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ń sòótọ́ fún yín. Ta ló ń jọba? Ọmọ ẹ, gbogbo ọmọ ìdílé ọba tó bá kàn, òun ló ń jọba. Ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ oníṣẹ̀ṣe, ìbáà jẹ́ kìrìsìtẹ́nì, ìbáà má lẹ́sìn, ó qualify láti jọba. Ẹ gbọ́, ẹ̀yin wo lẹ sọ wípé ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ tí wọ́n jáde láyé? Ẹ̀yin wo lẹ sọ wípé bàbá ò wàjà, kí bàbá kú ni? Ẹ̀yin wo lẹ sọ bẹ́ẹ̀? Kí lẹ̀ rí yín? Ṣé wàjà rí? Sẹ́yìn wàjà rí? Àbẹ́dọ́rùn rí? Ẹsẹ̀ ẹ̀fà yín wo ló sọ bẹ́ẹ̀? Ló sọ wípé ẹnìkan lé ẹnìkan wàjà o, ẹnìkan lọ́run? Ẹsẹ̀ ẹ̀fà yín wo ló sọ bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abẹnugan àwọn oníṣẹ̀ṣe, ẹ̀yin lè máa ń claim pé ń represent àwọn àwa Yorùbá. Ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ. Ipò ọba nílẹ̀ Yorùbá, ta ni ó lè jọba nílẹ̀ Yorùbá? Àwọn wo ló lọ́ba nílẹ̀ Yorùbá? Kí ló ń ṣe àkóso, kí ló ń regulate ọba jíjẹ nílẹ̀ Yorùbá? Ìbéèrè méjì nìyẹn. Tẹ́ bá fẹ́ dáhùn ìbéèrè yẹn, ẹ ní ranjú dáhùn ẹ. Ẹ̀kọ́, wisdom, ẹ̀kọ́, ìmọ̀ lẹ́ẹ̀ fi dáhùn ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ máa jáde láti máa represent ohun Oòduà, àwọn ọmọ aládé, ọmọ aládé, ẹ má máa fa ìmọ̀ kan represent Yorùbá o, torí pé o ti ní àwọn àfọ̀ṣẹ kan gbàgbọ́ ológun mọ́, ìyẹn ò gbé ẹ jáde láti wá máa represent Yorùbá o. Ẹ má embarrass ìran Yorùbá o. Ẹ má embarrass ìran Yorùbá. Àwọn èèyàn rò pé ìran Yorùbá, ìran nuisance ìran Yorùbá ni pẹ̀lú gbẹ̀yìn tẹ̀ represent ìran Yorùbá yẹn. Ẹni tó lọ́ba, ẹni tó lè jọba nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá fẹ́ mọ̀, òfin ló máa sọ fún yín. Òfin, ẹ gbọ́, kì í sàṣà o. Òfin, nǹkan tó pè lọ́ba, bọ́sẹ̀ ìjọba, òfin òun ló regulate. Tẹ́ bá mọ̀ kí wàá lòfin yẹn, chief law àti chieftaincy declaration, òfin tó regulate nìyẹn. Kí ló ń jẹ́ fa? Kí ló ń jẹ́ Òṣùgbó? Òfin tó regulate nìyẹn. Òfin yẹn láyà dáhùn béèrè yẹn wípé ta ló ń jọba? Ọmọ ẹ, gbogbo ọmọ ìdílé ọba tó bá kàn, òun ló ń jọba. Ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ oníṣẹ̀ṣe, ìbáà jẹ́ kìrìsìtẹ́nì, ìbáà má lẹ́sìn, ó qualify láti jọba. Ẹ gbọ́ bó ṣe rí nu. Ọba jíjẹ ìsìnkú oníṣẹ̀ṣe o, torí ẹ̀yin ignorance tẹ pọ̀ àtàwọn ọba kan tí ò gbọ́n, ẹ máa ranjú hàn pé nígbà tó mọ̀ pé òye ṣẹṣẹ, kí ni wàá jọba fún? Ipò ọba kì í ṣe, kò í ṣe fún oníṣẹ̀ṣe o, ipò olórí ìlú ni. Appointment tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ máa ń ṣe ni, gọ́ọ̀mẹ̀ntì ló máa ń yàn, gọ́ọ̀mẹ̀ntì ló máa ń coordinate ẹ̀. Àmọ́ àwọn ìgbésẹ̀ kan tó wà nínú àṣà ti wà documented sínú òfin. Kì í ṣe pé oníṣẹ̀ṣe o. Ẹ mọ àwọn oyè tẹ́ ń jẹ nínú ìṣẹ̀ṣe, mọ́ lóríṣiríṣi o. Ọba oyè ìlú ni, olórí ìlú ni, tó jẹ́ pé ó ní ó wà connected, ó dẹ̀ wà recognized by law. Kí wàá ní bọ́ọ̀lù náà ṣe yan ọba? Tẹ́ bá fẹ́ mọ bọ́ ṣe yan ọba, kì í ṣe pé mọ ẹgbẹ́ hàn hàn tẹ́ mọ sọ àṣẹ. Ẹ lọ wo chief law. Kí ni chief law, kí ló sọ? Kí ni chieftaincy declaration ìlú yẹn, kí ló sọ? Nítorí fi yan ọba nìyẹn. Àṣà ẹ̀gbọ́n mi sọ, kí lẹ́mọ̀ tó ń dásà bẹ́ẹ̀ sọ wọ́n máa ń yan ọba òjú wípé governor gangan ló láṣẹ lórí kó láṣẹ yan ọba, ló láṣẹ lórí tálà yàn, tálà yàn. Governor wà gbéṣẹ́ yẹn fún Ministry of Local Government and Chieftaincy Affairs. Ẹgbẹ́ ọ̀gá yìí pariwo káàkiri dẹ̀kan lọ́jọ́ ọ̀hún. Ministry of Local Government and Chieftaincy Affairs yóò gbé, yóò rán local government níṣẹ́. Àwọn ni wọ́n fi wá coordinate. Ẹ̀yin ruling house o, Ẹ̀yin afọbajẹ o, ìgbà ẹni ká fi pàdé sí o, kẹ́ ẹ̀yin ọba, wọ́n lè gbé fọ́ọ̀mù jáde, gbogbo yẹn paparazzi ni. Afọbajẹ ní mọ́ pick ọba tó bá wù yín. Tó bá wá wà, àwọn afọbajẹ wọn láwọn wá falọ, wọn lè wá falọ. Ó bá wọn gan, wọn lè lọ sí wọn láwọn wá yẹ̀pẹ̀, ẹni tó lè tẹ yẹ̀pẹ̀ lọ àwọn náà mọ̀. Afọbajẹ wọn ní ẹ pick ọba, ẹ pick àwọn tó bá show interest. Bóyá ìjọba ni ẹ àwọn ẹgbẹ́ òkùnkùn níbo? Òfin olóyè recognize ẹgbẹ́ òkùnkùn Òṣùgbó, òfin olóyè recognize ẹ. Kódà ẹgbọ́n nínú òfin Nàìjíríà, ká mọ ẹsẹ̀ ẹgbẹ́ òkùnkùn, nǹkan tí ò bófin mu, criminal offence ní ẹ ẹ ẹ sọ Yorùbá. Ká mọ ẹsẹ̀ ẹgbẹ́ òkùnkùn, gbogbo ẹ̀yin Òṣùgbó yẹn, nínú òfin Nàìjíríà, ìwà ọ̀daràn ni. Ẹ̀yà sọ kí n tètè débi tí mo lọ, kí n má waste time jù. Ṣé wá rí tí wọ́n bá ti yan ẹni tó fẹ́ yàn tán, wọ́n wá gbé fáìlì yẹn lọ síwájú governor. Governor ló wá ní final approval. Tí governor bá approve ẹ, ó jọba. Tí governor bá ní pé kí ẹ lọ da nǹkan tó ṣe nù, à ní trust yẹn, wọ́n á dànù ni. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jẹ́ traditionalist, ẹ jọ, ẹ má máa sọ̀rọ̀ pẹ̀lú ignorance mọ́. Ṣe rí nǹkan kan wà tá à ń pè ní ẹ̀tọ́ ọmọ ènìyàn, fundamental human right, ní section 38 of the Constitution of Nigeria. Òfin Nàìjíríà ó sọ wípé gbogbo ọmọ Nàìjíríà pátá, ọba ni o, ìjòyè ni o, olóògbóni ni o, aláwo ni o, onífá ni o, mùsùlùmí ni o, Christian ni o, alábàáláyé ni o, tó lè oníkálukú pátá ló ní àǹfààní, ẹ̀tọ́, agbára láti ṣẹ̀sìn tó wù, láti rí èrò tó wù, láti choose láti kó ní ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn kan. So ọba tó bá sọ wípé tó o bá kú o, ẹ̀sìn báyìí lẹ́sìn òun, ẹ̀sìn òun bí ẹ̀sìn òun, kò sí ẹni tó lè change ẹ̀. Mo sì ní òfin nu. Kódà kò sí ilé ẹjọ́ tí ó mọ n tó ṣe táwa rule against ẹ̀. Freedom of religion, thought and conscience kò sí fọwọ́rọ́ sẹ́yìn. Kódà African Charter on People's Rights, article 8, ó tún fìdí ẹ̀ múlẹ̀, which is pé kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo ilẹ̀ Áfíríkà ni òfin wà bẹ́ẹ̀. So ẹ mọ̀jà mọ̀ta. Then ẹ jẹ́ ká tún fi kún, ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo wa tá a mọ̀ wù, tá a kóra wa jọ, tá a sọ wípé ọba kan ti kú o, odidi ọ̀sẹ̀ nílé ṣàlàyé pé odidi ọ̀sẹ̀ kan ẹ má jáde o, àti ọjà pa, ìwà tí ò bá òfin mu, illegality ni. Kò sí tó jẹ́ culture and tradition tó bá ti tako òfin o. Wọ́n yìí sọ fún yín ni o. Ẹ̀yin ìran Yorùbá, ẹ̀yin ìran aládé, ẹ yé tẹ ojú òfin mọ́lẹ̀ all in the name of culture. Àwọn tó jọ̀gá yín, àwọn tó kàwé ní yín bí àwọn Wọlé Ṣóyínká, ó yẹ kí wọ́n enlighten yín ní gbogbo àwọn kìíní yìí. Ó wá embarrassment ni, ó wá embarrassing, ẹ embarrass àwọn tá a jẹ́ ọmọ Yorùbá, bí ìgbà tó jẹ́ pé ọmọ Yorùbá bí ìran tí ò nímọ̀, ìran tí ò ní wisdom, ìran tí ò ní conscience. Gbogbo àṣà tó bá ti tako òfin, gbé àṣà ẹ̀ dànù. Òun lábẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ gbé eégún jáde, kí wọ́n máa na àwọn èèyàn, kí obìnrin mọ́ lè jáde. Kò kí ṣe pé kò bá ọpọlọ mu nìkan, kò bá òfin mu. Gbogbo àwọn agbófinró rẹ̀ ń sòótọ́ fún yín, àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ń sòótọ́ fún yín. So ẹ máa sọ wípé tí agbára tó fi ògbé fún yín, ẹ má fúnra yín. Mo tún tún sọ, Òṣùgbó àti gbogbo ẹgbẹ́ òkùnkùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó wà káàkiri nílẹ̀ Yorùbá àti Ifẹ̀ ní àti Iléṣà ní, ìwà criminal act ní. Òfin Nàìjíríà, criminal law Nàìjíríà ò fààyè gba ẹgbẹ́ òkùnkùn. Òdodo ọ̀rọ̀ òun là ń sọ ẹ. Mo wá fẹ́ rọ̀ wá, àti àwọn aládéládé ilẹ̀ Yorùbá ni, àtẹ̀yin oníṣẹ̀ṣe ni, àti gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń represent Yorùbá, àtẹ̀yin tẹ́ ń defend Yorùbá, mo fẹ́ rọ̀ yín. Kí mo fẹ́ rọ̀ yín fún? Ẹjọ́ tó lọ, àṣà ni ẹ máa gbéga, ẹ má gbé ẹ̀sìn ga, ẹ má gbé spiritism. À ń pè fún, à ń bọ òòṣà, à ń spirit ni, ẹ má gbé ga, ẹ má pè fún wa, ẹ gbé àṣà ga. Ẹ get àṣà ni káwọ sọ aṣọ tí mo wọ̀ ní àṣà ni, èdè gidi, ìlú ní ìlú tí ìlú wọn Yorùbá, ijó wọn Yorùbá, aṣọ òkè wọn Yorùbá, igi gbígbẹ́ wọn Yorùbá, sculpture, wood carving, amọ̀ mímọ́ Yorùbá, kòkò mímọ́, ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Iṣẹ́ àwọn alágbẹ̀dẹ ó pọ̀ lóríṣiríṣi jankan-jankan. Gbogbo àwọn ilé nìkẹ́ gbéga pọ̀ mọ́ technology Yorùbá. Ẹ̀yẹ́ ṣe kàtàkàtà mọ́, ẹ̀yẹ́ sọ̀rọ̀ rádaràdà mọ́. Ọba jíjẹ, ipò olórí ni, kì í ṣe ipò ṣẹṣẹ, kì í ṣe ipò tó ní tẹ́sí kankan ní control lórí ẹ̀ rárá. Òfin ló ní control lórí ẹ̀. Ẹ̀sìn Islam kọ́ ló ní control lórí ọba yíyàn. Ó ti jẹ́ pé kì í ṣe ẹ̀sìn kankan ló ní control lórí bàbá fẹ́ yan governor, local government. Ìṣẹ̀ṣe ò ní control lórí ẹ̀, òfin àtàlàkalẹ̀ òfin ni. Ẹ ọba, ẹ̀sìn tó bá wọ ọba lọ́ba lè sìn, ìlànà tó bá wọ ọba lọ́ba lè nìkan ṣe kí ni kí wọ́n fi sin òun tó bá dákẹ́. Ó jẹ́ bó ṣe jẹ́ o. Tó bá sì sọ pé ọba wàjà, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀ ń da Yorùbá rú, kò sí tó ń jọba wàjà ju pé ọba kú, ọ̀run kan everybody ń lọ. Àbí fàkàwà tó sọ pé kì í sọ̀rọ̀ kan everybody lọ. Ó dàbọ̀, ẹ mẹ́jà pẹ́ lórí ọ̀rọ̀.